Hello, ẹ̀yin èèyàn mi o. A kú dédé ìwòyí o, a kú ìsinmi ẹ̀ní. Ẹ̀mí á wá ṣọ̀pọ̀ ọ̀sẹ̀ yẹn láyé in Jesus name. Gbogbo Sunday pátápátá yóò ṣojú wa lọ́dún yìí. Ààbò Ọlọ́run bá ṣe gba Sunday àkọ́kọ́ tàbí bẹ́ẹ̀ náà la tún máa ṣe rí ti last one títí dópin. Ààbò Ọlọ́run á dájú lórí wa. Kò ní ní wá lára. Sunday ayọ̀ la máa ṣe lórúkọ Jésù. Lọ́ bá ní Queen Naomi pó ṣí boutique tó wà pa ní Ifẹ̀. Wọ́n ní boutique yẹn ó wà classical. Bẹ́ẹ̀ ni, ẹ dẹ̀ mọ̀, ṣé mọ̀ pé wọ́n máa travel lọ sí gbogbo àwọn countries. Wọ́n máa bá wọn supply. Wọ́n á supply gbogbo àwọn tí ìlú òyìnbó. Ẹ̀hẹn. So mo mọ̀ pé àwọn olówó ló máa pọ̀ jù níbẹ̀ náà wọ́n máa bá wọn máa patronize. Pé kì í ṣe àwọn boutique oní kwẹ́kwẹ́kwẹ́ o. Pé àwọn tó lé ńlẹ̀, boutique tó lé ńlẹ̀. Lọ́ bá ní Mariam o, ló bá kẹ́sẹ̀ lẹ́sẹ̀. Ó fi pé thank God pé Naomi, ẹlẹ́mìí náà lòun. Ó ti gbọ́n, kò dẹ̀ ń gọ̀, kò dẹ̀ ń ṣe bí ìgbà tí àwọn èèyàn, pé káwọn èèyàn máa sọ̀rọ̀ sí pé à, kí ló dé tí Naomi ó ti ṣá prápra. Ó kàn ń dákẹ́ pẹ̀lú gbogbo dídákẹ́ látijọ́ yìí. Kò kàn fẹ́ wàhálà fún ọmọnìkejì kan máa sọ pé ẹ́, odindi ìránṣẹ́ Ọlọ́run, òun ló ń ṣe gbogbo eléyìí. Ìránṣẹ́ Ọlọ́run kò máa yẹ kó máa ṣe bẹ́ẹ̀, kò nífẹ̀ẹ́ èèyàn. Naomi nífẹ̀ẹ́ everybody. Ó nífẹ̀ẹ́ èèyàn tó jẹ́ pé ẹ bá tẹ̀ mọ́lẹ̀, ó máa tún sọ fún yín pé kẹ́ sorry. Bí i tàwọn òyìnbó nílùú òyìnbó. Tẹ bá kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn, ẹ tí ẹ lè rẹ́rìn ni. Tẹ bá rẹ́rìn, wọ́n ṣé wọ́n wò yín lójú pé ẹ fẹ́ rẹ́rìn. Bẹ́ẹ̀ tí ẹ fẹ́ gbẹ́ kàn wọ́n gan, wọ́n máa sọ pé "Oh, sorry o." Àwọn náà tún máa kí ẹ pé kò sorry. Tó bá ṣèṣì tẹ̀ wọ́n mọ́lẹ̀, àgàgà. Àwọn gangan gangan náà máa ṣìkẹ́ ẹ̀. Torí wọn ò tí ẹ ní, wọn ò rí tẹ́ anybody rò. Ìwọ lọ tí ẹ kémi náà lọ tẹ̀. Wọ́n ń wò yàn lójú. Níbo lẹ ti rí àwọn òyìnbó pé wọ́n kọjá lẹ́gbẹ̀ẹ́ wọ́n ń wòran, wọ́n ń wòran, wọ́n ń wò yàn. Tí wọ́n nìkan náà mọ̀. Òun ni nǹkan tí Naomi. Tó bá pé ó ti, bá pé ìlú òyìnbó náà ti bí àbí ibẹ̀ náà ti tọ́, wọ́n máa sọ pé ìwà wọn ni. Bẹ́ẹ̀ tí àṣé ìwà bí Ọlọ́run ni gbogbo àwọn ìwà yẹn. Ẹ́. So ìwà bí Ọlọ́run, òun ni Naomi ń hù. Ọmọ Ọlọ́run tòótọ́ jẹ́jẹ́ lọmọ Ọlọ́run ń lọ. Gbogbo nǹkan tó ń fi gbogbo, bẹ́ẹ̀ ló ṣe ń gba gbogbo àbàṣà yẹn láàyè. Bó tí ẹ jẹ́ pé wọ́n fọ́ létí ń sìn, òun àwọn náà máa fọ́ tiẹ̀ padà. Because èèyàn gbọdọ̀ ṣe bí ipò gọ̀. Èèyàn gbọdọ̀ ṣàprápra. Torí Bíbélì sọ pé ó ní ká ṣẹ̀. Ó ní ká, ó ní, kí bá lọ. Okay. Ó ní ká bínú ṣùgbọ́n ká má ṣe ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ tí wọ́n ní ká má ṣe ṣẹ̀ ni pé ká má dẹ̀ jẹ́ kí òòrùn kó wọ̀ bá bínú nínú wa. Má ṣẹ̀, but má yan odi, ó lè ṣẹ̀. Ah, nǹkan kí nǹkan tó bá ṣe fún ẹ ní mi lè sọ fún tọ̀. Nǹkan tó ṣe yìí mi ò like ẹ. Kó yà tán síbẹ̀ ni. Tó bá máa bẹ̀ kó bẹ̀, tó bá dẹ̀ bẹ̀, olúkálùkù máa lọ lọ. Jẹ́ kó tọ́nu ẹ̀. Bẹ́ẹ̀ bá sọ pé lágbájá ṣe báyìí fún mi, kò ní tọ́nú mi, mi tí ẹni dáríjì. Òun ni bínú kó má ṣe ṣẹ̀ yẹn. Tó bá ti bínú, ó dẹ̀ ti tán síbẹ̀. Bí tèmi. Wọ́n máa ń sọ pé mo ní inú fùfù. Mo ní inú fùfù torí tó bá ṣẹ̀ mí sìn, màá kó fún ẹ kíákíá. Àgàgà tó bá ṣe, tó bá ti ṣe tó bá sí nítòsí. Tó bá ṣe tán, mi ní sọ pé mo ń lo diplomacy. Èmi ò mọ nǹkan tó ń jẹ́ pé wọ́n ń lo diplomacy pẹ̀lú èèyàn. Dàálẹ̀ ká tún ṣá ni, that is me. Bí Ọlọ́run ṣe dá mi nìyẹn. So, but nísìnyí tí Naomi tó ti rí pé wọ́n fẹ́ máa fi ìwà àgọ̀, wọ́n fẹ́ fi máa lọ. Wọ́n fẹ́ máa fi ìlọkulọ. Jẹ́ ká lọ sọ fún un. Tá bá ti ẹ̀ fọ́ etí ẹ̀ kò ní sọ nǹkan kan ṣùgbọ́n ẹ́ ẹ̀ o. Kì í ṣe pé bóyá torí yẹn fọ́ etí ẹ, wàá fọ́ tí ẹ. Mo fọ́ etí mi, but màá sọ pé mi ń ṣàgọ̀ o. Mo kàn dákẹ́ fún ẹ ni. But tó bá try ẹ next time, you are gonna, you are a soup. I will show you. Show tí mo fẹ́ show ẹ, immediately tí gbogbo èèyàn máa rí, kì í ṣe pé bóyá mo fẹ́ lọ sí abẹ́lé lọ máa ṣe Pé mo fi nǹkan kan sábẹ́ bẹ́ẹ̀dì, àbí mò ń tọ́ nǹkan lánàá cupboard, àbí mo sọ pé lágbájá ó ṣẹ̀ mí báyìí, jẹ́ kí n lọ máa sá kúbẹ́kúbẹ́, kí n lọ fẹjọ́ ẹ̀ sùn àwọn tó lágbára jù wá lọ. Irú ẹ ni tàwọn olórí tó wà láàfin. Naomi ò kí ń bá yín ṣe, kò ń ṣe, kò dẹ̀ ń jẹ́ kí òòrùn wọ̀ bá bínú nínú ayé ẹ̀. Ṣùgbọ́n má kọjá ààyè ẹ, má kọjá ààyè, ìwọ náà wà á rí iná kànga. So òun ni tí wọ́n ní ṣe ló wá báyìí, ó lóun fẹ́ patronize. Thank God pé ó bá Naomi ní ọ́fíìsì boutique. Ah, wọ́n dẹ̀ ti kìlọ̀ fún gbogbo everybody. Ó ti kìlọ̀. Wọ́n ní kí ni Naomi rí Mariam tó fẹ́ wọ ṣọ́ọ̀bù? Wọ́n láwọn security tí wọ́n ti rí, òun dẹ̀ ti sight wọn. Wọ́n ní bó ṣe fẹ́ wọlé báyìí pé ó fẹ́ rajà ni Naomi ti rí. Naomi ní kó má tajà fún madam, kí lẹ̀ ń wá? Naomi láti dìde níbi tó jókòó sí wá bá pé ibi báyìí. Ó ní à pé òun wá ní kó òun wá bá Naomi yọ̀, kó òun wá bá ṣe, kó òun wá patronize. Wọ́n ní Naomi yà tètè sọ pé kì í ṣe irú patronize tí yín la fẹ́, ẹ wá máa lọ. Òun ò fi títorí tí yín ṣí boutique. Òun ò fi títorí pé kí ẹ wá máa lọ. Wọ́n ní nítorí kíni ṣe bá ní ká patronize. Ó ní no, mi ò fẹ́ wàhálà, ẹ máa lọ. Torí Naomi ti mọ̀ pé tó bá owó wọn, owó èṣù ni, tí wọ́n fi rajà kan báyìí, wọ́n ń gbé ọjà yẹn lọ sí iwájú òrìṣà coven ẹgbẹ́ wọn. Wọ́n lọ ṣe oríṣìíríṣìí. Owó wọn kẹ̀dẹ̀rẹ̀ tí wọ́n fi owó yẹn sanwó fún ẹ, wọ́n lọ fi owó yẹn sínú, wọ́n ti rẹ owó yẹn nínú kíní wọn, nínú ẹgbẹ́ wọn, wọ́n wá fi rajà. Títí tọ́jà yẹn máa fi lọ́lẹ̀, àmọ́rú wọn. Àṣírí Ọlọ́run, Bíbélì sọ pé àṣírí Ọlọ́run bẹ pẹ̀lú àwọn ọmọ rẹ̀, àwọn èèyàn ẹ̀. Gbogbo àṣírí èṣù gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run ti tú fún wa. So ó ní ká gbọ́n bí àdàbà, ká dẹ̀ gbọ́n bí, ká gbọ́n bí ti serpent, tí ṣe èṣù. Wọ́n ní, ó ní kí Naomi máa lọ. Ó ní Naomi wá ní kí Mariam máa lọ. Wọ́n ní Mariam wá tutọ́ sókè ló bá ní kí ni. Ṣé mo pé ọ̀rọ̀ ẹnu ẹ̀ ò dáa àti pé ó mọ̀ọ́mọ̀ wá wájà kó wá ṣe ìjàmbá torí gbogbo èrò ọkàn wọn kò sí dáadáa, kò sí dáadáa nínú ọkàn wọn sí Naomi. Wọ́n ṣe máa bàjẹ́, wọ́n ṣe máa bàjẹ́ ṣá. Tó máa jẹ́ kí ọmọnìkejì kan bá táyé ọmọnìkejì, ayé tí wọ́n dẹ̀ ń rún lọ. Ayé tí wọ́n dẹ̀ ń rún lọ. Wọ́n ní Naomi ní kí Mariam máa lọ. Àwọn ò lọ́jà tí ẹ̀ bẹ́ẹ̀. Ó dẹ̀ sọ fún gbogbo àwọn tó wà níbi iṣẹ́ pé wọ́n ò gbọdọ̀ tajà fún irú àwọn èèyàn. Ọlọ́run nìkan náà ni òun ló máa ṣọ́ wọn. Torí tó bá lọ, tó bá tún wá ń bí, ó lè wọ, ó lè ní kẹ́lòmíì wá. Bẹ́ẹ̀ tó wá fojú lóúnjẹ, kó òun wá wo irú kíni, kó lè wá bó ṣe fẹ́ da ògùn lẹ̀. Torí wọ́n kàn try káàkiri. Tó bá yọjú nígbà tí Ọlọ́run bá ti double cross, wọ́n á tún yọjú lọ́nà míì. Ọlọ́run á tún double cross. So gbogbo ọ̀nà náà ń try. Lọ́rọ̀ kan ṣá, wọ́n ní Naomi, ó lè dànù. Kò gbọdọ̀ wá. Ó ní ẹ, ṣùgbọ́n òun mọ̀ pé owó àwọn ni Naomi fi ń ṣe gbogbo ẹ̀. Àwọn làwọn pa owó yẹn. Naomi lẹ́yìn mélòó? Ẹ̀yin mélòó lẹ pa owó? Ó ní ṣèbí kábíyèsí ló dá ẹ lóko owó àwọn ni. Torí anything tí kábíyèsí bá ṣe ń bẹ̀ yẹn, òun lòun ni millionaire, òun ni billionaire, òun ni gbogbo ẹ̀. Owó gbogbo àgbáyé wà, ó rò pé ó wà lọ́wọ́ ẹ̀. Owó tó fi ń ṣe àbàṣà káàkiri, owó tó fi ń ṣe òògùn kiri, tó fi ń ṣòtúmọ̀pọ̀, owó tí ò lálùbáríkà nínú, tí ò sáǹfààní nínú ẹ̀. Ṣé ó jẹ́ ẹni tó lówó, ẹni tó lówó? Bó ṣe wà yẹn, ó yẹ kó jókòó sí ojú kan, kó máa jẹ, kó máa mu, kó máa gbádùn. Kí ló fẹ́ fọkọ ṣe? Ó ṣà ti fọkọ lẹ̀. Ó ti fọkọ lẹ̀. Kí ló fẹ́ fọkọ ṣe? Tó bá ti bímọ. Ṣé ọmọdé ló pe rẹ̀? Ọmọdé ló pe rẹ̀. Kí ló fẹ́ fọkọ ṣe? Kó jẹ́, kó jókòó, kó kó àwọn ọmọ ẹ̀ mọ́ra. Kó máa jẹ, kó máa mu, kó máa jẹ gbádùn. Láì ṣe pé ọkọ ẹ̀ kú, ó dẹ̀ fọkọ lẹ̀, ó dẹ̀ wá dá lé onílé orí. Ẹnikẹ́ni tó fi ilé àtọ̀nà ẹ̀ lẹ̀, tó fi tí ẹ lẹ̀, tó wá bọ́ sórí ilé ọmọnìkejì tó sọ pé òun fẹ́ bá ayé ọmọnìkejì jẹ́, ayé tí ẹ máa rún jégéjégé ni. Nítorí pé jẹ́jẹ́ wa ni a wà. A bá tèèyàn jẹ́. Ṣùgbọ́n ẹni tí ò rí tí ẹ rò, Tí ìwọ wá sọ pé tiẹ̀ dandan fẹ́ ba tiẹ̀ jẹ́, Ọlọ́run máa dáná sun tán. Tógo bá jẹ́ ti Ọlọ́run lókè. Ẹ̀yin èèyàn wa, ẹ bá mi share, ẹ bá mi like. Ẹ ṣé gan. So mo ní kí n gbé lè sí yín létí gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Etí tẹ fi ń gbọ́ wa, ẹ máa gbọ́rọ̀ ayọ̀, a ní gbọ́rọ̀ ìbànújẹ́ ní orúkọ Jésù Olúwa wa. Amen. Ẹ bá share, ẹ bá like, kẹ́ dẹ̀ bá fi tó kù sí comment section. Ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ tiwa o? Ọlọ́run náà gbọ́ ti yín o. Jésù Olúwa wa. Amen. Bye.